Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ bàmú kíyàn ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ̀sí fi rí wa náà kò ní fọ́ láṣẹ̀dùà. Ẹ mà ní ló ń gbé sọnù bí òṣèbí ọmọ gbogbo ọmọ Yorùbá. Orílẹ̀-èdè US, ó dàbí pé wọ́n ń bínú o, ó dàbí pé orílẹ̀-èdè US ń para torí the way bí a ṣe ń rí nísìn, wọ́n kàn ń para ni o. Wọ́n fẹ́ lè lé gbogbo ọmọ Nàìjíríà lọ́tọ̀. Àwọn US ni o, wọ́n ti gbé ìwé márùwá mọ́, wọ́n ti gbé ìwé ban, wọ́n ti kọ àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n ti sọ pé àwọn ò fẹ́ wọn mọ́. Ọ̀gá Trump, kí ló dé? Mo ti ń fura o. Ó ṣe jẹ́ pé ó dà pé wíwá yín tẹ́ wá yìí, Nàìjíríà ló ṣẹ̀yìn ni ò jẹ́ wọlé lákọ̀ọ́kọ́, torí eléyìí tẹ́ wá yìí ṣe ní Nàìjíríà lẹ rí sí. Àwọn àjọ bá sì ti sọ̀rọ̀. Ọ̀gá Trump, èyí pọ̀, èyí pọ̀, èyí tẹ́ wá gbélé Nàìjíríà yìí pọ̀ o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pàápàá jùlọ àwọn ẹlẹ́wọ̀n ti jápa o. Mo ní sáré gbé yín débẹ̀ ni. Àwọn ẹlẹ́wọ̀n ti jápa o, wọ́n ti jápa ní ìlú Kogi. Àwọn ẹlẹ́wọ̀n ti fẹsẹ̀ fẹ́. Kódà àṣírí àwọn tó ń gbìyànjú láti yọ Natasha, àṣírí wọn ti tú o lórí irọ́ ní petition wọn. Ẹ wọ gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ẹ wá gbọ́ kan tí Trump ń ṣe báyìí. Trump ti fi oríṣiríṣi òfin kalẹ̀, ó ti fi oríṣiríṣi òfin kalẹ̀. Orílẹ̀-èdè USA, ẹ kàn ń mú oríṣiríṣi òfin ní ẹ jù lórí back to back back. Kí ló dé? Ṣé Nàìjíríà ló wá ṣe yìí ni? Ó ṣe jẹ́ pé tí ẹ fẹ́ rí mi Nàìjà látọ̀. Ẹ̀yin Nàìjíríà, mo sọ pé lè gan ẹ̀yin olórí wa, mo sọ pé lè gan àti ẹ̀ lè tì yín wálé, ẹ lè ṣe ìlú yín dáadáa. Ẹ wo, Trump ti bínú o, níṣẹ́ ló ti fi òfin lẹ̀ wípé tó bá rí ẹnikẹ́ni, yálà ọmọ Nàìjíríà tó jẹ́ pé ìwé ìgbélùú tó fi wá, ìwé ìgbélùú tó fi wá, ó dáná sun, wípé ó kọ̀ dáná sun. Ó ní ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé ìwé ìgbélùú ẹ̀, ó wá wò sùsùn, ó wá rò pé mẹ́n òun ti pẹ́ tó ìwé ìgbélùú tó jẹ́ kó lò, kó wá mú tó wá dáná sun, tó lè jẹ́ pé ìwé ìgbélùú yẹn àsìkò tó dá, ọjọ́ tó dá pé òun máa lò ní orílẹ̀-èdè USA ti tó, tó lè jẹ́ pé èyí lílọ kò lọ, ìwé ìgbélùú ẹ̀ tó bá tún wá lọ dáná sun tàbí kó bá mú excuse lẹ̀ pé ìwé ìgbélùú kan sọnù tàbí eku jẹ́, you know that's Nigeria for you. Ó ní ṣe rí èèyàn bẹ́ẹ̀ tó bá dáná, kò ṣe pé dáná díẹ̀ so bó dìdí kan petrol lù tó dáná sun ìwé ìgbélùú ẹ̀, ó ní criminal offence ló máa pè é, tó túmọ̀ sí pé ẹlẹ́wọ̀n, ó ti di ọ̀daràn jàre, ó ti di ọ̀daràn, pé àwọn ò ní fojú yẹpẹrẹ wò ó, àwọn máa handle ẹ̀ bí ọ̀daràn, tó túmọ̀ sí wípé àwọn máa mú bí ọ̀daràn tó ń da ìlú rú. Wọ́n ní tó bá tún wá lọ ṣe pabambarì, tó tún wá lọ overstay, wọ́n ní fún tó tún wá ṣe yẹn, ó ṣeé ṣe kó má gbóòórùn Amẹ́ríkà mọ́ pátápátá. Wọ́n máa fún ní permanent ban, tó túmọ̀ sí pé tó bá ń gbọ́ òórùn Amẹ́ríkà, bóyá èyí tó ṣe é nulẹ̀ ẹ̀, wọn ò ní gbà á láàyè kó tẹ́rí wọ ìlú àwọn mọ́ rárá rárá, nítorí pé ó ti di ọ̀daràn. Wọ́n á dẹ̀ ti post ẹ̀ káàkiri, wọ́n á ti fàwòrán ẹ̀ hàn ní gbogbo embassy pé ẹnì yìí ò gbọ́dọ̀ wá mọ́. Ìyẹn ní kọ́kọ́ ṣe ló dà pé Trump kọ̀ ti rún ó para mọ́ Nàìjíríà ni. Níṣẹ́ ló tún gbé mi débẹ̀. Trump, ẹ jẹ́ kí n yá yín ní tó tún sọ. Ṣe ló ní ẹ fẹ́ gbọ́ kí lẹ tí mọ̀? Ṣé ẹ rí ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ mùsùlùmí, ẹni tó bá ti lè jẹ́ mùsùlùmí, ó ní àwọn ti ban àwọn mùsùlùmí láti wọ orí ilẹ̀ wọn ṣó, tó túmọ̀ sí pé ara wájú tó jì sí kòtò, ó kọ́ àwọn yòókù lọ́gbọ́n ni. Wọ́n fẹ́ jì sí kòtò bíi Nàìjíríà, wọ́n yà tètè láwùn. Wọ́n ní àwọn ti ban àwọn mùsùlùmí lórí ilẹ̀ wọn, àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ any Muslims, nítorí pé wọ́n gbàgbọ́ pé true ẹ̀sìn mùsùlùmí ni wọ́n fi ń ṣiṣẹ́ láabi.
Through ẹ̀sìn Mùsùlùmí ni wọ́n fi ń hùwà ìkà. Pàápàá jùlọ, ó dàbí pé Nàìjíríà ló sojú kọ. Ọ̀gá Trump ṣàṣẹ yìí tẹ́lẹ̀ ni, ṣàṣẹ yìí ni. Kí ló dé? Ẹ ṣàánú wa, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olórí Mùsùlùmí tó jẹ́ pé ní tí ẹni tí fẹ́ù ẹ̀ ti fẹ́ lọ. Ó yá, mo fẹ́ òbí tẹ́ ẹ fẹ́ fẹ́ sí lọ́tẹ̀ yìí. Àní Trump ń para, ó ṣetán àti ranjú mọ́ àti ẹ mọ̀ pé ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti lóun máa fi ṣàtò àwọn ọ̀daràn, àwọn olórí ilẹ̀ Nàìjíríà, òun máa fish wọn out, òun máa jẹ́ kó mọ̀ pé sẹ́ ilẹ̀ bàbá wọn ló ti lè ṣe yẹn, wọn ò lè dárò àrà bẹ́ẹ̀ yẹn nílé wọn. Àṣé kò parọ́, ó dàpọ̀ tí wàá bẹ̀rẹ̀ báyìí. Ẹ wo, Yorùbá Nation lọ́fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Yorùbá Nation is the only way, no going back. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ Yorùbá o. Oníṣẹ́ rí bí àwọn Fúlàní ṣe ń ṣe yìí, tó bá promise yín, tó ń ṣèlérí fún yín pé àwọn máa mú ìrọ̀rùn àti àlàáfíà àti ètò ààbò wá sí orílẹ̀ ọ̀nìyàn, ẹ má gbà wọ́n gbọ́ o. Ẹ má gbàgbọ́ gbọ́ ọ, nítorí ìdìmọ̀ bá ṣe ń promise ni wọ́n sì ṣe ń pa èèyàn, tó lè jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ láabi back to back, tó ń fipá bá ní sùn, tó dẹ̀ ń jíni gbé. Ibẹ̀ nìkan tún jẹ́ pé ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá wa, ẹkùn Tinubu 2027, wọ́n ti ń sún káàkiri báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo iṣẹ́ wọn ni, iṣẹ́ wọn ni, ọmọ wọn tún ni ẹjẹ́ ó ṣe é lórí èèlò. Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ àgbẹ̀ òun ni iṣẹ́ ilẹ̀ wa, ṣùgbọ́n kò ṣe bí ti lọ́wọ́ yìí o. Fúlàní ti lọ dí àgbẹ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, Fúlàní ò jẹ́ kí oníkálukú lè ṣiṣẹ́ àgbẹ̀ mọ́. Now, ọ̀kan tún jẹ́ pé wà ó ní citizens are their own problem, getting money from politicians to do messes, tó túmọ̀ sí pé àwọn aráàlú gan ni ìṣòro aráàlú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ni wọ́n ń gbọ́ owó lọ́wọ́ àwọn olóṣèlú. Èyí ló wá jẹ́ kí ẹnu wọn gan wọ́ fún ìtọ́ lè sòdodo mọ́. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ mi pé kàkà kíkú má jẹ́ sèse àfi ṣàwádànù òun lọ̀rọ̀ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni o, kàkà kíkú má jẹ sèse àwọn fi ṣàwádànù ni. Ìkan tún jẹ́ kí wá pé Buhari ò mà sí lórí ìjọba mọ́, kí wá lóde tí àwọn Àmọ̀tẹ́kùn wọn ò lágbára mọ́, tàbí kó sọ pé kó fún wọn láṣẹ láti lè ṣiṣẹ́ tó wù wọ́n? Kí ló dé tí Tinubu ò gba Yorùbá láti ṣiṣẹ́ wọn? Ẹ wo, ẹ̀yà rẹ̀ bàbá Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàrá yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ níbi oṣù àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.